Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Tá a bá ti rí gbólóhùn bisimilahi Rahman rahim níbẹ̀rẹ̀ rẹ̀, ọ̀rọ̀ náà ti dá a parí. Ọlọ́run afọ́kọ̀ rẹ bẹ̀rẹ̀ jókòó wa yìí. Gbogbo ń tá a bá wí ní gbólóhùn, tá a wí láfikàrù láàyè yìí, Ọlọ́run gbà á nílọ́po àìmọye. Kàṣẹ Amínà. Kó sì jẹ́ èyí tó yọ́nú sí látọ̀dọ̀ rẹ. Ọlá títóbi rẹ Ọlọ́run. Ọlá gbólóhùn rẹ nínú Al-Qur'anul Karim. Ìwọ lọ sọ nínú ọ̀rọ̀ rẹ wípé ẹ pè mí, yìí sì jẹ́ yín sì dá yín lóhùn. Ọlọ́run dákun mẹ́sà dá wa lóhùn níjòkó wa yìí.
Amina. Amin.
Ká sọ wípé alihamudulillah.
Alhamdulillah.
Kátó ilé ẹ̀ka sí pé alihamudulillah.
Alhamdulillah.
Káwí alihamudulillah rabbil alamin.
Alhamdulillah Rabbil alamin.
Wa ala alihi wa ashabihi wa sallim. Káwí mẹ́ta mẹ́ta. Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa ashabihi wa sallim. Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa ashabihi wa sallim. Àmín. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم.
آمين.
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 Gbogbo àwọn àgbàlagbà tí wọ́n sọ̀rọ̀ bá wa kalẹ̀ ládùúgbò tá a wà yìí. Àtàwọn ìyá wa tí wọ́n ti lọ, tí wọ́n ti lọ tipẹ́, wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ ní gbogbo wọn pátápátá, ọmọ nọ́mbà wọn, Ọlọ́run mọ́sà bá wa kẹ́ wọn sí.
آمين.
Bá wa ṣàánú wọn sí.
اللهم آمين.
Bá a yọ́nú sí wọn sí.
آمين.
Bá a ṣàforíjì fún wọn sí.
آمين.
Ọlá títóbi rẹ̀.
آمين يا الله.
Bàbá wa, àwọn bàbá àbúrò, àwọn náà ti fẹ́ bẹ́ẹ̀ 1,000 naira.
مولاي صل وسلم دائما أبدا على
Ẹ̀rọ tó bá kù sí. Owó àgbẹ̀ bẹ̀rẹ̀. Àwọn bàbá láti Sunday 200 naira.
خلق كلهم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يقل منهم إني إله من دونه فذلك وجعلنا في الأرض رواسي أن تميد بهم وجعلنا فيها فجاجا سبلا لعلهم يحفظا. وهو الذي خلق الليل والنهار والشمس والقمر كل في فلك يسبحون. وما جعلنا لبشر من قبلك الخلد أفإن مت فهم الخالدون. كل نفس ذائقة الموت ونبلوكم بالشر والخير فتنة وإلينا ترجعون. صدق الله العظيم.
Alhaji wa Abdulbaki Ahmed Mustapha Al-Gambari Al-Burufi ọba Imam Male. Wọ́n ní àfa tó kí Al-Qur'an. Wọ́n ní kíké rẹ̀ ń tọ́ka sí wípé Ọlọ́run yọ̀ǹda ẹ̀bùn àtọ̀dọ̀ Ọlọ́run fún àfa náà. Torí pé gbogbo wa la ṣe sí Al-Qur'an náà. Bàbá ní gbogbo àwa tí a sì wá níbà yìí, Al-Qur'an wa ló jẹ́ ká dákẹ́ fún àfa náà púpọ̀ púpọ̀ tó bá wọ́n ń torí pé kíké rẹ̀ ó jọ kìráhà sọ̀híhà. Allahu Akbar. Bàbá wa ní mọ̀lẹ́ wọ́n ní ọlọ́wà bíọ́ jẹ́ kí àlùfáà wa Abdulbaki kó ṣe bẹ́ẹ̀ pẹ́.
Àmín.
Bàbá ní àwọn náà dáwà náà tẹ́tí sẹ́ẹ̀kù hánù pẹ́.
Àmín.
Àti àwa àtòun tó ké fún wa. Àjírò náà rí. Àmín.
Àmín.
Kó máa jẹ́ ti gbogbo wa lápapọ̀ wa.
Àmín.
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 Àmín. Suratul Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله
رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Iná àtẹ́nà ni gbogbo ẹni ọba bá wa ṣe orí rẹ̀ ọmọ lòkè sí ni. Kódà àwọn tí wọ́n ṣẹ̀ darí South Africa, wọ́n ètí ìná dọ́là South Africa tán. Ẹni òun ò ti mọ̀ pé àyè ẹ̀kọ́ ni àṣàrà yìí sẹ́ẹ̀tì máa ń lè darí South Africa. Ẹ̀dá sẹ́yìn náà tẹ́lẹ̀ náà kó bóyá mu dáadáa. Ọba tó ní àlàáfíà lọ́nà kó wa sàlẹ̀ pẹ̀lú àwọn àbùkádà máa gbà àti tá a máa ké sí. Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwa al-abtar. Inna kafaynaka al-mustahzi'in. Inna kafaynaka al-mustahzi'in. Fasayakfikahumullah wa huwa as-sami'ul 'alim. Fasayakfikahumullah wa huwa as-sami'ul 'alim. Fasayakfikahumullah wa huwa as-sami'ul 'alim. Àmín mẹ́ta mẹ́ta.
Àmín.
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 Ya Allah.
Àmín ya Allah. Ṣé rí bàbá mukadamu àgbà wọ́n ti sáàbù ká máa ṣàdúrà fún wọn dáadáa. Á pẹ̀lú wàláyé. Èmi máa já sí àfa ńlá ńlá kan tí ìní dákọ̀ àfa náà tí wọ́n jọ lọ wá sí pẹ̀lú àfa àwọn. Ibi wá sí tí wọ́n lọ, Ọlọ́run wá ní kí wọ́n pàdé àánú Ọlọ́run bẹ́ẹ̀.
Ajánásí náà sì fẹ́ràn mi púpọ̀, ọ̀rẹ́ mi ni. Wọ́n wá fún wọn ní mọ́kà 10 lẹ́nìkan lòun ná wọn lójú agbo wá sí. Ṣé ẹ mọ̀ pé tábà tara wa ló kù nígbà wọn ní mọ́kà 10 nìyí kí ọ̀rẹ́ wọn máa wọlé. Alhaji wa Isa Authentic àti àfa wa Amiru Jais àti àfa wa Aláwùyí Ọ̀gáníjà àti àwọn ajánásí wọn, kódà tẹ mọ́ Alhaji wa Aláǹgbá náà Sáúsù àmúra àti sewáàsì ni wọ́n dé. Ẹ dákun, ẹ bá fún yánsáyé wọn tí wọ́n bá ti kí àwọn àgbàlagbà tán. Tọ́ àsáàlì sí lóun ní mẹ́sẹ̀gì fún àwọn authentic kí n tó máa lọ.
Mọ̀lánà Zaidul Qadiriyya akíwọn kama wọlé kama wọlá. Mọ̀lánà Amiru Jaysh akíwọn kama wọlé kama wọlá. Ẹ láti bá wọn wáyé fún wa lọ́wọ́ ibi tí ọba ti máa bá wa sọ̀rọ̀. Torí bá àwọn méjèèjì tí a kí ẹni tó tóbi ni wọ́n. Ee, ọlọ́run mi lè kẹrẹ. Ee, ah, sẹ́yìn ìdàgbọ́ kọ́lẹ́ jòkó. Ẹ̀hẹ́n, wọ́n ti mú sọ̀rọ̀ àti ni. Ẹ lákùn bá wáyé fún sẹ́yìfù. Ẹ lákùn bá wáyé fún sẹ́yìfù o. Àti Mọ̀lánà Amiru Jaysh. Ọlọ́run bá àṣàlùkù kan. Amiru Jaysh. Ah, ọtí bàbá wọn náà. Tọ́ wọ́n ti wọlé wá sí ní àríwọlé.
بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. أولئك الذين أنعم الله عليهم وأولئك هم المهتدون. أولئك الذين أنعم الله عليهم ورحمته أولئك عليهم صلوات من ربهم ورحمة وأولئك هم المهتدون. أقاموا الصلاة وأنفقوا مما رزقناهم سرا وعلانية ويدرؤون بالحسنة السيئة أولئك لهم عقبى الدار. جنات عدن يدخلونها ومن صلح من آبائهم وأزواجهم وذرياتهم والملائكة يدخلون عليهم من كل باب. سلام عليكم بما صبرتم فنعم عقبى الدار. صدق الله العظيم.
Ẹ jẹ́ gbọ́dọ̀ tóbi dáadáa. Ẹlẹ́kẹ̀ẹ́ta kájọ́ lókè jù báyìí lọ. Ọlọ́run kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa náà. Kálukú farabalẹ̀ nítorí Ọlọ́run.
Àbá ẹ jókòó. Àbá mi, ẹ jókòó. Wọ́n tó ń tó dúró bí wà ń kan, wọ́n náà wá bí wọ́ sí. Wá bí wọ́ sí. Sẹ́rí bàbá wa Ìmáàmù Màlè.
Adama Allahu hayatahu.
Ọ̀rọ̀ tí èmi bá bá lẹ́nu àwọn àfa Yìí máa jọ èmi lójú. Ọ̀rọ̀ Allahu Akbar mọ bá lẹ́nu bàbá wa ìmáàmù, wọ́n tún wá ní àtúnwí ní ẹ̀ẹ̀mẹ́ta. Àbí? Allahu Akbar, Allahu àtúnwí, àtúnwí. Nísìnyí náà tí wọ́n tó parí Quran, wọ́n tún ní àwì, àtúnwí bíi pé àwa pẹ̀lú Ọlọ́run àwọ̀ra wa dì sí.
Àwí dáadáa bó ti yẹ ká wí.
Mo fẹ́ sírù ìgbà ní wọ́n pè tafsírì wọ́n ń bo ọkọ̀ rẹ jẹ́ ni mo fẹ́ sírù lọ ń jẹ́ o. Náà gbogbo wa bá ti pọ̀ níyì kí Allahu Akbar ọmọ wa gòkè bí ìgbà tí gbogbo alọ́lọ́wọ̀n ọ̀kẹ́. Bàbá wa ìmáàmù bẹ́ẹ̀ bá ṣe dáadáa ní tó sọ̀rọ̀. La ilaha illallah. Kathira la ilaha illallah. Ẹ wọ́n ní àwùsù billahi bẹ́lẹ̀ ìgbà tí ń bọ̀ lọ́nà lẹ́ẹ̀kan. Ẹ̀ pé àwùsù billahi minash shaitani rajim. Wọ́n tún wá gbọ́ àtúní bisimilayi pé gbogbo ń tá a bá fi bisimilayi bẹ̀rẹ̀ kanáà ní alibarika jalè. Ẹ rí i pé àwọn àfa lóríṣiríṣi lọ́lọ́ sí wọn nílọrin.
Allah.
Ọwọ́ amúṣe Adam ó fi ṣe kútùbù gbogbo tí ń jẹ́ àfa nínú ìlú yìí nípa péjá wa gbé ìlú yìí lókè. Ẹ ní kọ̀rọ̀ lédè sọ yìí.
Gbangba la wà yìí.
Ẹ tí ó bá challenge mi kó máa bọ̀ wá kí n fún láwọn àdílà tó jù rí o tó láti jọ́ tó bàjẹ́ ní tí ń bá bọ̀. Bàbá ẹ rí i pé tẹ́ bá ní kí bí bisimilá.
Ìfàtà nálìbá wọ́n sọ lẹ́nà máhàlì àbá.
Àbá àwọn oníwì bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀nà nálẹ̀ àkíwá yẹ̀rìbùnà bí bísímìlá.
Bisimilayi bó ti lálùbáríkà tó inú ọ̀jẹ́ pa Musa ó tètè kábìrì ó náà.
Tani ọmọ pé Musa ẹni Ọlọ́run ni Fìràwọ́nà ọ̀tọ̀ Ọlọ́run ni èéṣe tọ́lọ́wọ́n àwa tètè yà sí
Tọ́wọ́ kàn lẹ́yìn fìrì ó náà.
Tọ́wọ́ pẹ̀lẹ́ Fìràwọ́nà tí Musa ìtẹ̀rí wíìnì kí ló fà?
Ńgbọ́ parí ilé rẹ̀.
Ní Fìràwọ́nà.
Ìbílẹ̀ làwọn lọ kọ́ ẹnu bisimilayi kò gbé e débi Rahman.
Ilé yìí mà fáyìn ẹja kọ̀ nǹkan sí Jìbìrì lọ́wọ́ kọ bísímìláì sára lé Fìràwọ́nà tó ń kọ́ ọ̀mọ̀gbà tí wọ́n kọ́.
Musa ṣe wàhálà títí.
Kó wíìnì rẹ̀ kò rí wíìnì.
Orí wíìnì. Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ wá sọ fún Jìbìrì náà pé ìwọ lọ jẹ́ kó kà.
Ìwọ ni.
Ẹ asi aluka àmọ́ bọ́yá bá fẹ́ gbádùn Ọlọ́run.
Allah.
Kò ní asi aluka bí ìsìnmíkà lẹ́ni alẹ́ni wọlá ata alájàna àti Jìbìrì. Tó o bá fi ìsìnmi tí ń bẹ níbi ìyẹ́ Jìbìrì là tọrọ lọ ó rí gbàdúrà rẹ ọ̀yà.
Èéṣe.
Èéṣe oníbọ̀ ọba parẹ́.
Ntọ́ kọ síbẹ̀.
Ntọ́ kọ síbẹ̀ ntọ́ ọba parẹ́ lọ́wọ́ yóò tó tẹ̀ mọ́ fìrì ó nà. Àbíbọ̀ parẹ́. Òun náà wá sí bí akékeré bí yẹ ti yà Musa. Ṣàánú mi, èmi mo wọ́ dàgbà ó bẹ̀ tẹ́lẹ̀ nígbà tọwọ́ tẹ̀. Nítorí eléyìí gbogbo akátó sọ pé bisimilayi.
Bismillah.
Ajá wí jálẹ̀ ti wa.
Bismillahir Rahmanir Rahim.
Àfa kan nínú àwọn àfa nínú ìlú yìí.
Tọ́.
Ṣé ó gèrègèrè? Tí wọ́n bá gbé nǹkan tí wọ́n bá wá sọ fún un níbi tá à ń ti ń jòkó mi wá sí. Yóò wá ní Mallam Mahamuda. Amuga ya dakalla bi nasiri. Ani mo ní ọmọ jẹ́ kẹ́nu rí ọ yá mọ́ bí ẹnu ma ṣe é mọ́. Bẹ́ẹ̀ bá ń tẹ́ wí ní kó máa wí. Máa pé sàrà ó tó Olúwa wa ń sọ̀rọ̀ pẹ̀lú ahọ́n màláíkà fún aṣáájú ẹ̀dá wa Muhammad. Èmi kì í sọ.
Bí àbá gìrìgì sọ àgbà bí ẹ ti máa ṣe wá sí tiwọn nù. Tí ẹ bá
Bisimilayi ni ọmọ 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 ńlá Mahamuda ọmọ Isa bisimilayi Isa la jana si ní a bá ní kó wọn rọ wá sí kò ní rí rọ, ní a bá ní kí Mahamuda jana sí ẹ kọ́ rọ wá sí òun náà ní rí rí.
Ọjà náà sì kò ní rí já.
Kò ní rí já.
Kí lọ sí tí ọ̀rọ̀ wí tí a bá jí nǹkan?
Yọ wá ní bisimilayi bá ń wá aramani jẹ́rìí ààrẹ yìí mi mo ti rí.
Lórí ẹbí bẹ́ẹ̀. Bisimilayi bá ń wá.
Aramani jẹ́rìí ààrẹ yìí mi mo ti rí.
Lójú wá sí.
Lójú wá sí.
Lẹ́gà nínú ni.
Wọ́n wá wọ́n ẹ ọ̀hún
Bàbá wa àgbà ní màlẹ́ wọ́n ní mẹ́gà ní tẹ́ sọ yìí wọ́n ní sẹ́yìn náà yọ̀ǹda rẹ̀. Torí ẹ ló sojú yín.
A ó sojú èmi dé.
Ó sì sojú èmi náà.
Àbáwá ìmọ̀ báwọn àgbàlagbà bá ń wí àwọn ń sọ ọ́ lẹ̀ nítorí Ọlọ́run ni wọn ò fẹ́ ní kankan lọ́wọ́ ẹnìkan.
Á ní ẹ mọ̀.
Bó ti mọ̀nù bí wọ́n ti ń wí mọ̀nù wọ́n gba Ọlọ́run gbọ́ lórí bísímìláì pọ̀ ọ̀kan sì ń bẹ nínú ilé lọ́dọ̀ wa aṣáájú lọ́jẹ́ fàáfàá gbà.
Àfa kan tó ń bẹ nínú ilé ọ̀dọ̀ tiwa sóró ẹ̀gbẹ́ lọ́jọ́ bàbá àgbà sóró.
Aláàjì bá ẹlẹ́ja ń bọ̀ lọ́wọ́.
Àwọn náà nù ní àwọn àlífà.
Ọ dákun èmi ò sábà rẹ̀ ní. Aya gbogbo wa yọ pé sallallahu alaihi wa sallam. Na àbá àbúrò yìí tó ń jẹ́ gbọ́n àbá àgbà yìí.
Ní sóró.
Ìṣòro wàláyé tàbí wàláyé tàbá ní a bá fẹ́ kí Al-Qur'an wọ́n fẹ́ yín àti ọgbọ̀n yìí ṣùgbọ́n òun nìkan.
Tẹnu wọn yálé rí ẹ̀.
Àwọn pẹ̀lú àbá ni a máa ń sọ àrí.
Lédè.
Bí bá ń ké kò séyìn kankan lẹ́nu tiẹ̀ mọ́.
Wọ́n dàgbà.
Ìtọ́ dàgbà yìí. Nígbà tẹ́ni tí ń ké sùn méjì èké méjì òun ti kọjá 10. Ah tọ
Àti tí wọ́n máa ń lò.
Kọ̀ wá ní nǹkan kan. Gbélé ìbáníyàwó òun ò lóyún. Gbogbo ọ̀hún tó a bá wà bísímìláì ni.
Yóò ní ẹ máa
Wọ́n máa fọ àwọn afọ sínú gbogbo. Gbélé ìbálòjà àwọn ọ̀tá àní gbogbo.
Ẹ búbú.
Bísímìláì náà ni bàbá wọn. Tẹ́ jáde láyé.
Ìyàwó mi ò lóyún.
Ó ní sọ ẹ̀bùbù. Ẹ wá lọ́ bá pọn ọmọ kan kú níbi ọ̀dọ̀ wa sálẹ̀ mẹ́rin náà ní ẹ̀dá àpò àdúgbò rẹ̀. Ó ní mọ̀jẹ̀ wọn má pọn sẹ́yìn o. Má pọn sẹ́yìn o. Má gbé kọ́rùn ní kò gbọ́dọ̀ dún ẹ̀.
Tọ́ba dé ó dé.
Ọmọ náà bẹ́ẹ̀ dì. Wàláyé ìdíkàlìyà rẹ̀ gbé kó tẹ tóbi tóbi dàgbà. Ó ní má pọn o. Àmọ́ máa mú bísímìláì yìí sọ. Àmọ́ má pọn o. Ta ló wọn tó rí?
Àfa àbúrò.
Gbogbo àwọn eléyìí la fi bẹ́ẹ̀ lọ́hùn. Inna lillahi ibada khalaqahum likalahi hawaiji nas. Bàbá wa ìmọ̀ sẹ́ yọ̀dá kẹsẹ̀ wá sí ìṣẹ́jú mélòó. Àmín summa àmín. Àmín summa àmín.
Àdúrà tá a máa ṣe báyìí máa ń mú àti ìṣe fún wọn.
Tọ́ Ọlọ́run gbogbo eléyìí lọ́wọ́ yìí. Ẹni tí rẹ̀ kan ò ní dé yìí. Tọ́lá àti rí pẹ́ ní eré lọ́lọ́run ní kó síwọ́ ọ̀sẹ́. Ọlọ́run gbogbo ẹ̀ tẹ́ wáyé pẹ̀lú eré o àfi eré bẹ lọ́hùn fún bàbá wa ìmáàmù.
Àdáàmú Allahu hayata.
Ọlọ́run jẹ́ mi yín ó gùn.
Aminu.
Ọlọ́run jẹ́ mi yín ó gùn.
Aminu.
Ọlọ́run jẹ́ mi yín ó gùn.
Aminu.
Ẹ̀mí gbogbo ní san ìyà. Bọ́bá wa gùn kọ́ mọ́ rírì kúrì. Káwọn ọmọ orí bẹ́ẹ̀ ti fẹ́. Gbogbo bẹ́ẹ̀ ti fẹ́ kí wọ́n rí tí wọ́n ti rí bí Ọlọ́run jẹ́ wọn máa rí bẹ́ẹ̀ lọ. Àwọn tó kù dẹ́ tó pé Ọlọ́run ṣàjọ òun náà rí bí tàwọn aráàlú Ọlọ́run jẹ́ wọn rí bẹ́ẹ̀. Ọlá gbogbo eléyìí rẹ̀. Ọlá la hawla. Àmín. Bismillah. Náà.
Hayatuka fakharu.
Haji Ibrahim tó síwọ́ sẹ́ ìsẹ̀mí rẹ̀ ó tó ṣe fáàrí fáwọn ọmọ.
Hayatuka fakharun.
Ìsẹ̀mí rẹ̀ dá láti fi ṣe fáàrí fáwọn ọmọ tọ́lọ́ mú.
Laysa ara mushanna.
Lè ṣàárá mùsànà. Kò síbi tọ́yọ sí ládùúgbò tẹ́nìkan pé eléyìí ibú yìí tó ń bọ̀.
Kẹ́ kò lè sọ bàbá rẹ̀.
Ó tún kó mùnáfìkì rẹ̀ ní o.
Bàbá yóò rí bẹ́ẹ̀.
Bàbá tìyín ò rí bẹ́ẹ̀.
Lẹ́yìísà ara musa náà àn.
Ọ̀sẹ́ni tó bí wọ́n bá ń bínú rẹ̀ yìí ò ní pọ̀ báyìí.
Wọ́n máa tún ka rẹ̀ ìhánù.
Ọmọ òtúkà rẹ̀ hàn, Ọlọ́run sì ti sọ ikú rẹ̀ di rẹ̀ hàn, ọ sọ ọ́ di sẹ́ǹtì, kálukú lọ́fẹ̀ẹ́ mọ́ pé ní "Ah, èmi náà ò dé bẹ́ẹ̀, èmi náà ò dé bẹ́ẹ̀."
Wàsáfàdìlù rọ́bìnà.
Kò sí tó da tó yùn lọ́dọ̀ Ọlọ́run kẹ́ni eré ó bí yẹn, ẹni eré ti bí yín o.
Àkóbà lẹ́hùn rahamanu.
Ìbọ́lọ̀ ló ní ọ́ dáa fún.
Nẹ́fùsà wà máa olìdá.
Ọ́ dáa níbi tí wọ́n ti bí.
Allah.
Ọ́ dáa níbi kábàánilò.
Wàhálìkà wàhùlìkà.
Gbogbo ẹ dákun, àbí wọn dá lẹ́dà.
Bẹ́ẹ̀ bá rí bàbá tó lọ yá mọ̀gbẹ́ léèyàn.
Lẹ́wọ̀n wájú ọmọlẹ́wò Ọlọ́run bò ní fèsì.
Múnà.
Bẹ́ẹ̀ kò ní ní gíláàsì tí ó wò nulẹ̀.
Allah.
Nígbà tó ti rí bọ́lọ̀ ọ̀sẹ̀ dáàmú dáa.
Ṣé kí èèyàn tún ní gíláàsì kan máa wọ̀ kó tó jáde arẹwà tún ní ní?
Arẹwà ni àlẹ́ àyínú tẹ̀síwúrú máa kí adá tilẹ̀ wò kọ́nà ojú a máa rí tó jìnnà sí, a sì máa rí tó súnmọ́, àmọ́ wọlé ayára nàfṣà ojú ò tó bẹ̀ kórìíra rẹ̀.
Ń túmọ̀ sí bẹ́ẹ̀.
Ìlà bímìrì àti bàbá àdúgbò gbé gíláàsì bí pé bá ń bẹ lójú rẹ̀ wò ó ná kó tó jáde kó má yọ ìpè lójú rẹ̀ ní ìta.
Wàhálìkà wàhùlìkà.
Ọ̀dà alẹ́ dá ó sì dá níwà.
Súnmọ́ dínà wọ̀dẹ́ ìdáná.
Ọ̀dà lẹ́sìn, ọ̀dà ní gbogbo téèyàn dá sí ọ̀dà.
Àbùnáhàwù.
Ẹ ṣé nísìnyí nìkan wá bá yín pé ó di báyìí tó jẹ́ o.
Ah ah. Sírú.
Ẹ sì mérí ẹ sọ̀rọ̀ èrí lẹ́mí bí èrè ẹ sọ àhín.
Àbùnáhàwù.
Ẹ̀yin ọmọ ìdájú kan náà ló kù.
Sèyìràhù.
Ẹ tẹ́ bí bàbá ti ń tẹ̀. Ẹ tẹ́ bí bàbá ti ń tẹ̀.
Àyà máa ń bá ta. Yẹnimu bílì kàtọ́ ya.
Bàbá wa àbá wa àdúgbò bàbá Àlífà, ẹ wo bí gbogbo wa ti ń ṣe lónìí.
Ah ah. Yẹnimu bílì kàtọ́ ya.
Ẹ̀ṣẹ̀ wa ní dàgbà bí bàbá wa ti wí lẹ́ẹ̀kan. Àánú Ọlọ́run ní bá wa lò.
Wàhánù lóyè.
Sáhìrẹ́ tó tẹ̀lé.
Láyà tó tara.
Ó sì máa kọ́ lóun ò sùn. Ìwọ sì ń wá ń sùn, òun sì ń sẹ́, òun sì ń tún sùn.
Àtàkàṣà lọ́ha.
Wá wà yàrá kàjá.
Kàjára.
Ó rí pé gbogbo ibi tó ń lọ tẹ́lẹ̀ kó rí ọmọ ńlé Ọlọ́run rí ọ.
Wọ́n tàn sáà bí gẹ̀dí
Akàtàrà ntọ́ tó fojú kan lọ́la, ó sì ń gbàgbé rẹ̀, ó fojú kan kan lọ́la. Tó rí bí mi lókè, tó rí bí mi lọ́lẹ̀, gbogbo ibi tó bàjẹ́, tó bá tún ṣe, ẹ̀ ń fojú tún.
Udina.
Ọba tí lóò ṣe mọ́, ọtí tán lọ́dọ̀ Ọlọ́run náà. Wassalamu alaikum wa rahmatullahi.
Ẹ bá gbójú tóbi fún Ọlọ́run. Allahu akbar. Bàbá wa gbà nínú ọmọ.
Kó sì máa jọ tọlọ́run báyìí náà. Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ tí ò bá jọ tọlọ́run, Ọlọ́run ò ní yọ sí lójú ẹsẹ̀ pé ọ̀rọ̀ tó sọ kò jọ tọlọ́run. Allahu Akbar. Àwọn èèyàn kẹgbọ́n náà ni wọ́n bọ̀ wá kù sí pé kí ni wí. Bẹ́ẹ̀ sì ni ò gbádùn ọ̀rọ̀ tó sọ ni nígbà tó ti gùn jù bẹ́ẹ̀ sọ níwọ̀n yìí bí wọ́n ti máa sọ ọ́ nù ní gbogbo ìgbà gbogbo tó máa gbádùn wọn. Ọlọ́run jẹ́ gbádùn yín pẹ́ o. Ẹ̀yin gan fúnra ara yín, Ọlọ́run jẹ́ gbádùn ara yín pẹ́.
Àmín.
Kẹ́ ẹ máa rí àbá ti gbà látọ̀dọ̀ Ọlọ́run. Lórí mi, mo ti yẹnu sọ Allahu Akbar. Ọlọ́run sọ àṣẹ bẹ́ẹ̀ fún ọ̀rọ̀ àgbà lọ́dọ̀. Ọlọ́run jẹ̀mọ́. Bismillah. Ayatul Kursi. Àmín. Bismillah ar-Rahman ar-Rahim. Allahu la ilaha illa huwa al-hayyul qayyum. La ta'khudhuhu sinatun wa la nawm. Lahu ma fi as-samawati wa ma fi al-ardi. Man dha alladhi yashfa'u 'indahu illa bi'idhnihi. Ya'lamu ma bayna aydihim wa ma khalfahum. Wa la yuhituna bi shay'in
إلا بمن شاء.
السماوات والأرض ولا يؤوده حفظهما.
وهو العلي العظيم.
Gẹ́gẹ́ bíi tí bàbá wa àgbà ní sóró tí wọ́n wí nínú gbólóhùn wọn. Wọ́n ní gbogbo wa tá a wá tá a farabalẹ̀ yìí. Bí bàbá wa tí wọ́n sílé tọ́lọ́run ìbáṣe lọ́dọ̀ wa olójú àfarabalẹ̀ bẹ́ẹ̀. Gbogbo ẹni táwọn àgbàlagbà máa ń ṣe fìdáhùn fún. Ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n ti ṣiṣẹ́ fìdáhùn wọn kó tó di pé wọ́n kú láyé fúnra ara wọn. Èyí táwọn èèyàn bá ń ṣe lẹ́yìn wọn bí èyí tá a jòkó sí yìí. Ká má ṣàláì jòkó, ká má ṣàláì ṣe é ni. Nígbà tí àṣàrà ìlú ti yọ sókùú, òun ni ó ti fara hàn án pé bó ṣe rí rèé. Ayakumullah. Pé bó ṣe rí rèé, bó ṣe má rèé. Torí náà má banújẹ́ pọ̀ ń bọ̀ wá sọ́dọ̀ Ọlọ́run ọba rẹ̀. Fọkàn ẹ balẹ̀. Ọ̀ ń bẹ nínú ẹni tí ó ní fọkànbalẹ̀ tó bá dọ̀dọ̀ ọba tó ní ó ní. Torí náà a ní jẹ́ kí jòkó yìí ó tún kù sí mọ́. Ìdáṣe ń fìdáhùn méjì náà ni. Gbogbo wa náà la sì fẹ́ràn rẹ̀. Ká sàṣàlátù. Ká ṣe kẹ́límà tó wúwo ní tí ṣe la ilaha illallah. Ká ṣe méjìlá méjìlá. Àsàlátù àsàlátù 10. Ó ní wàhálà yìí wà sáábì yìí mú. Òun náà láàbù ṣe fìdá òkú bàbá wa kàwú. Nítorí náà kámúra rẹ̀. Wọ́n ní kí gbogbo wa ká yóò bá Ànábì wa Muhammad. Àwọn èèyàn yóò bá Ànábì dáadáa. Òjò ń ṣe wẹ́líwẹ́lí àbí òun ló mú wọn lótútù ní káàfin yóò bá Ànábì dáadáa. Kásàmù látù 10. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم. آمين آمين. طيب. وحده لا شريك له، له الملك وله الحمد، يحيي ويميت وهو على كل شيء قدير. لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد، يحيي ويميت وهو على كل شيء قدير. لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد، يحيي ويميت وهو على كل شيء قدير. لا إله إلا الله وحده لا الملك وله الحمد يحيي ويميت وهو على كل شيء قدير. لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد يحيي ويميت وهو على كل شيء قدير. لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد يحيي ويميت وهو على كل شيء قدير. قل هو الله mẹ́ta mẹ́ta pẹ̀lú bismillah. Bismillah rahman rahim. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين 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 يا الله.
Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.